Tó o bá fẹ́ career woman, because àwọn ọkùnrin kan wà, mo like ìyàwó mi kó dress up láàárọ̀, kó wọ office fit, kó kàn look fine. Mi like roṣọ máyà kankan, kí n lọ drop ẹ lọ́fíìsì, kó lọ sọ́fíìsì, kó dé, táwọn máa ṣakọ sáwọn ọ̀rẹ́ mi yẹn ni mo like. That's what turns you on. That's not what turns another man on. Now you have married your career woman. Why are you complaining that she's not making ready-made meals for you every day? Some women cannot be both. Someone being a career woman that you married at the entry level when you married her, hmm? Along the line, she got promoted. As she was getting promoted and she was getting busier and earning bigger, okay? As she was getting busier, she was getting less available for you at home. But you remember that you are the one that likes a career woman. You are now complaining. O ń tọ́jú àwọn ọmọ, o bá àwọn ọmọ ṣe rí, o mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ nínú school àwọn ọmọ, o mọ̀ nǹkan tó tiẹ̀ ń ṣẹlẹ̀ nínú ilé. Àwọn housemaid ló máa gbóúnjẹ fún mi láàárọ̀, àwọn ló máa lọ pick àwọn ọmọ ní school lọ́sàn-án, àwọn náà ló máa tún oúnjẹ fún mi lálẹ́, mi ò ń rí ẹ kí n tó lọ sùn. O sì gbàgbé pé career woman ló fẹ́. And there is progression in her career, except you are praying that she should be limited. Kó má gba promotion, kó kàn wà lójú kan bí omi adágún. No. So if that is not your prayer, you know that you want a traditional woman. A traditional woman is the one that wants to tend to the home. Maybe she's not working at all, because some of them still do some little things to get money. But a typical traditional woman kò ní ṣiṣẹ́ rárá o. Ìmí inú wọn tó bá máa ṣiṣẹ́ gan kò ń ju bóyá kí ọkọ ẹ̀ ṣí ṣọ́ọ̀bù fún síwájú ilé. Ìyẹn nìkan náà ni. Hmm? But a typical traditional woman, she's at home cooking, laying the bed, sweeping the house, being ready for her husband at all times. She will call her husband. Time when lunch yín, mo ti ń se oúnjẹ yẹn sìn, kí lẹ fẹ́ jẹ? She's ready to make you ready-made meals every day. That is a traditional woman. Her priority is her husband and her children. That's what she lives for, and family. She will do anything for her family. They are the ones that are always there in their children's function. Bóyá wọ́n ṣe nǹkan ní school ni, even basketball practice, they are there to do school runs, do everything. Their husband will send them errands. Bá mi lọ sọ́dọ̀ ẹni báyìí, bá mi ṣe báyìí, bá mi ṣe. They are always available at their husband's beck and call because that's what they live for. So see, know the category of woman that you want. Follow suit. But you should know you cannot marry a traditional woman and you be expecting her to be a career woman wife for you. You cannot marry a career woman wife and you be expecting her to be a traditional woman wife for you. No, no, no. O lè confuse thunder yẹn. Ṣé nǹkan tí mò ń sọ yìí ẹ? Now, when you now marry a traditional woman wife, hmm? Ìtọ́ yẹn pé she's very comfortable being in the house. She doesn't ask for too much. She doesn't even care if she wears one bra for one year. She's just content with her husband and children. Irú àwọn obìnrin yẹn, by the way, wọ́n lè máa rùn pa wọn, àwọn ní shine shine women àbí shine shine ladies or something as they call them. But irú àwọn category women yẹn, ó ti gbàgbé pé irú ẹ̀ ló fẹ́. O ò lè wá fẹ́rù category woman yẹn tán kọ́lọ́n wá gbé ẹ̀ga nínú ayé, kó wá máa lópo fẹ́ lọ máa cheat pẹ̀lú career woman pé I like a woman with ambition. Ó ti gbàgbé pé traditional woman ló fẹ́ tẹ́lẹ̀. Obìnrin tó máa take care àwọn ọmọ nínú ilé mi tí mo kàn sí ẹ like obìnrin, ah, kó máa bá mi take care àwọn ọmọ, nǹkan tí mo ṣe fẹ́ nìyẹn. Ó ti gbàgbé pé nǹkan tó fẹ́ initially nìyẹn. Nígbà tó wá dé ọwọ́ ẹ̀, ó wá ní pé ó fẹ́ traditional woman mọ́, ó máa frustrate life ẹ̀. Ó sì gbàgbé pé jẹ́jẹ́jẹ́jẹ́ lọmọ lọ́mọ jókòó sílé bàbá ẹ̀ tó lọ fẹ́, nítorí pé she was your choice as at then. You now feel that that lady does not worth your status anymore. I'm going to tell you a short story. There's this man I counseled of recent. He's in Canada here. His woman is a typical traditional woman. Though she went to school on the university papọ̀ and all that, but she's the type that she's so quiet to a fault. She's so gentle to a fault. He said he was seeing that thing as one of the good ethics then. He was not even thinking about it pé kíní ó lè lọ bọ́ sórí. Ó lóun máa tún ṣe àwọn nǹkan kan fún nígbà yẹn gan tó yẹ pé kò tiẹ̀ ní sọ̀rọ̀, kò ní ṣe anything. Ó lọ́wọ́ ẹ̀ lówó òun máa ń wà. Ó gbà tó ṣàyàṣá. Cut the long story short, wọ́n fẹ́ra wọn, wọ́n dé Canada. The lady ó lóun ò lè ṣiṣẹ́. Tó bá ṣiṣẹ́ lé ní báyìí, ó máa lẹ́sẹ̀ ń wú kíní kan, kí wọ́n ò lè ṣiṣẹ́ mọ́ o. Ewo ọkọ gan ló lórí aya, ọkọ ló yẹ kó provide fóun, òun ò lè ṣiṣẹ́, òun ò lè ṣe kíní kan. He is now calling me to complain about the wife. Mo wá sọ fún màá yẹn níwájú Ọlọ́run àtẹ̀yàn, mo ní, but ẹ rí nǹkan tẹ́ fẹ́, ẹ rókò kúnlẹ̀kẹ́ tó dẹ̀ pàṣẹ náà. Ẹni tẹ́ ẹ fẹ́, ẹ ti rí láti ilẹ̀ pé àwọn obìnrin tó bá máa jáfáfá, wọ́n ní ọmọ tó bá máa já ṣámú àti kékeré ló tún máa jẹnu ṣámúṣámú. Láti ìgbà tẹ́ ti wà ní university yẹn, you said you were a lot of things, you were doing real estate, you were doing this, you were doing that, you were investing, you were making money, but girlfriend ẹ ò ever sọ fún ẹ pé, "Ah babe, I want to start a business, bó tiẹ̀ ṣe 200 fún mi, jẹ́ kémi náà tiẹ̀ lọ́ máa fi kó pátá kí n máa tà, jẹ́ lọ́ máa fi kó bra kí n máa tà, jẹ́ lọ́ máa fi kó earrings kí n máa tà ní school fáwọn ará department and the likes." O mọ̀ pé problem ti wà. Obìnrin wo ni kò jáfáfá mọ́ ní tẹ̀ ní ọ̀tá wà yìí? Wọ́n ní tó bá ń gbọ́ gbègbègbè kọ́ má bàa gbé sẹ́yìn kùlé ilé ẹ̀. O ti róbìnrin yẹn pé bó ṣe rí nìyẹn o. Ìwọ gan o kàn join dotted lines nígbà yẹn ni, o join puzzles yẹn nígbà yẹn. Ẹ wá fẹ́ ra yín tán, ẹni yẹn wá lóhùn ò lè ṣiṣẹ́, ó wá ń fàjà. Báwo ló ṣe máa fàjà? Right from time you have seen it that way. Now the lady said, ah, òun ò ready fún abroad life yìí o, òun fẹ́ padà sí Naija o. Now ó ti bímọ kan. At the end of the day, ó padà sí Naija ni. Ó ní tó bá ti make ẹ̀, ìyàwó ẹ̀ sọ fún ẹ pé tó bá ti make ẹ̀, tó fi pé o lè tọ́ òun, o lè bọ́ òun àti ọmọ, kò ṣẹ̀ṣẹ̀ wá padà wá mú òun ní Naija. Ọ̀pọ̀lọpọ̀ lobìnrin tó ń wá ẹni tó kàn máa ní pé, ah, máa bọ̀ l'abroad, tó dẹ̀ jáfáfá, o ò rí yẹn fẹ́ o.
Torí pé o feel pé àwọn yẹn ẹ wọ́n ṣe spray spray spray, ẹ máa feel pé àwọn tí wọ́n ṣe núọ́núọ́ yẹn lọ lè bá yín máa bá sùn, àbí lọ ní the best of behaviour, àbí àwọn ló máa jẹ́ àyò yín. Ní ìsìn wá ń complain ẹ ìní kan, gbogbo bills ìwọ ló ń san. Ẹ ṣọ́dẹ̀ mọ́pá abroad we live by bills, ibi tá a dẹ̀ ń gbé kíní kan kíní kan kíní kan kíní kan, ìwọ ló ń ṣe everything, wàá tún take care parents ẹ, wàá ṣe gbá, wàá ṣàwo. Iṣẹ́ mélòó ló ń ṣe l'abroad? Ó ṣẹ̀ṣẹ̀ dé abroad ní maybe bóyá bíi 3 years ago, entry level náà ló ṣì máa wà tó bá yẹ pé ò tí ì lọ school. Ṣé nǹkan tí mò ń sọ yẹ? So you saw who you married. You don't marry that kind of a person. Kò marry wọn tán, then you are now complaining. Ọkùnrin máa ń ṣe fóbìnrin o, obìnrin náà máa ń ṣe fọkùnrin. Know what you want before you go into it, because a lot of people do not even know what they want. That's the thing. They don't know what they want. You don't know the brief of how you want your dream family to look like. Oh, this is how I want my wife to be on the long run. She should be an achiever. She should be a go-getter. She should be a super mom. She should be sexy for me. She should be outspoken. She should be this and that. If you don't want that, oh, I just want a traditional woman. I just want to cater to my woman. I just want a woman that will tend to my children. Kò ṣe pé mo máa sá lọ, kò ní mo máa miss life functions àwọn ọmọ. I just want her to be there, to be at my beck and call. I don't want her to have interactions with a lot of people more than family. I don't want this. I don't want that. Nǹkan tó bá fẹ́, òun ni kò fẹ́.